Ìkúnlẹ̀ abiyamọ o, èèyàn 10 kú nínú ìjàm̀bá ọkọ̀ lójúnà márosẹ̀ Èkó síbàdàn. Béèyàn bá jorí ahun, bó bá rí bí ẹran àwọn èèyàn ṣe já wẹ́lẹ́wẹ́lẹ́, tó sì rí báwọn òṣìṣẹ́ aláàbò ojú pópó Federal Road Safety Corps FRSC ṣe ń fa òkú àwọn kan yọ lábẹ́ mọ́tò nínú ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá ọkọ̀ tó wáyé láàárọ̀ kùtùkùtù ọjọ́ Ìṣẹ́gun tíṣídẹ̀ẹ́ ọjọ́ 12 oṣù kejìlá yìí lágbègbè Kárà nípínlẹ̀ Ògùn ní nǹkan bíi aago 5 òwúrọ̀, kò sí kí tọ̀hún má bomi lójú gidigidi. Aláròye gbọ́ pé mọ́tò akérò Toyota Hiace kan tí kọ́lọ̀ ara rẹ̀ jẹ́ àwọ̀ eérú tí nọ́mbà rẹ̀ jẹ́ FKY 898YF ló lọ́ọ́ kó sábẹ́ tirẹ́là kan. Gẹ́gẹ́ bí àwọn ẹ̀ṣọ́ ojú pópó wọ̀nyí ti wí, eré àsápajúdé wà lára ohun tó ṣokùnfà ìjàmbá ọ̀hún, àti pé gbogbo àwọn èrò tó farapa nínú ìjàmbá náà pátá làwọn ti kó lọ sílé ìwòsàn tìjọba tó wà lágbègbè náà, nígbà táwọn ti tún kó gbogbo àwọn tó pàdánù ẹ̀mí wọn lọ sí mọ́ṣúárì kan tó wà ní Ìdẹ̀ra nílùú Ṣàgámù, ìpínlẹ̀ Ògùn. Ọ̀gá àgbà àjọ FRSC Florence Okpe tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn sọ nínú àtẹ̀jáde tó fi síta nípa ìṣẹ̀lẹ̀ yìí pé ó ṣeni láàánú pé àwọn èèyàn 10 ni wọ́n kú sínú ìjàmbá ọkọ̀ kan tó wáyé ní nǹkan bíi aago 5 àárọ̀ ọjọ́ Ìṣẹ́gun túsídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí. Àwọn òṣìṣẹ́ àjọ FRSC agbègbè Mòwe ni wọ́n lọ síbi ìṣẹ̀lẹ̀ náà tí wọ́n sì ṣohun gbogbo tó yẹ nípa ìjàmbá ọ̀hún. Lára ìwádìí tá a ṣe fi hàn pé eré burúkú tí ọ̀kan lára àwọn dẹ́rẹ́bà ọkọ̀ méjì ọ̀hún sá bọ̀ ló ṣokùnfà ìṣẹ̀lẹ̀ náà. Ọkùnrin 18 ló wà nínú ọkọ̀ ọ̀hún, méje farapa gidigidi nínú ìṣẹ̀lẹ̀ náà, nígbà táwọn 10 mìíràn tí wọ́n jẹ́ ọkùnrin nínú ọkọ̀ ọ̀hún kú lásìkò ìjàmbá yìí. Lásìkò tí dẹ́rẹ́bà ọkọ̀ akérè náà ń sáré ló lọ́ọ́ kọlu tirẹ́là tó fẹ́ yà wọlé lágbègbè yìí, tó sì fa kí ọ̀pọ̀ ẹ̀mí ṣòfò bẹ́ẹ̀. Ọ̀gá àgbà pátápátá fún àjọ FRSC nípínlẹ̀ Ògùn, Commandant CC Anthony Uga, fajúro gidi sí ìṣẹ̀lẹ̀ náà, tó sì rọ gbogbo àwọn awakọ̀ èrò pátá pé kí wọ́n máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lásìkò yìí o. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.